Gbogbo ẹ̀ ní ọ̀wá o.
Eégún àgbó lórí sábà wá ṣe bẹ́ẹ̀ la yóò lè dá ṣe. Òṣàdí olú ìwọ́n yán jẹ bàbá ọ̀kọ́lé bẹ́ẹ̀ ni òsórí igi bàbá òrókò kò dé pẹ́lẹ̀.
Lọ́jà omi bàbá ọ̀kọ́lé bẹ́ẹ̀ ni òsórí igi bàbá òrókò Adé ọmọ bá fúnra òwe.
Bàbá ọ̀tọ́rọ̀ ṣubú ẹja lọ́wọ́ bàbá wọn kò tọrọ kàṣà lọ́wọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀.
Òòṣà yòówù tó gbà kẹ́, òòṣà yòówù tó gbọ̀ngà, eégúnlé Àdìó láfi funfun bọ̀, kùndílé, kùndínlógún, ọ̀rẹ́ kùndínkùndín ní gbọ̀ngàn Ṣàngó
Pẹ̀lú funfun àgbó lórí. Wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ la yóò lè dá ṣe.
Ìjọ ọ̀lẹ́lẹ́ ọmọ ní ọyẹ́ o, ìjọ ọ̀lẹ́lẹ́ ìnílé àwọn wọn.
Ọlọ́yà
Ìgbà tí ogójì èèyàn tó lè du 80 ẹsẹ̀ níjà.
ẹsẹ̀ ní dúró.
Òòṣà yòówù tó gbọ́kẹ́.
Òòṣà yòówù tó gbọ̀dá.
Eégúnlé Àdìó láfi màlúù funfun bọ̀.
Eégún ilé Àdìó ni wọ́n fi
Àmọ̀ṣà tí ó bá rún mọ́lẹ̀ wá gbẹ̀bọ̀.
Ẹ wá gbẹbọ.
lónìí náà ni ó ti yá.
Àmọ̀ṣà tí ó bá rún mọ́lẹ̀ wá jẹ̀bọ̀.
Eégún ọ̀rẹ́ ìlú ńlá bá wa ṣe bẹ́ẹ̀ la.
Ló lè dá sí. Òòṣà àdúgbò nílé àjẹ́ ní bàbá. Ajẹ́ ní bàbá mọ̀jà wúwà mọ̀rútúbà ó dòkè. Ẹni tí ó jẹ ọ̀gẹ̀dẹ̀ àlọ́dọ́ kárẹ́ gbòòrà gidi. Ẹni tí ó jẹ ní kọ́kọ́rẹ́ gbọ́ àrò òwe. Ẹni kòkòrò òdùn. Kọ́kọ́rẹ́ ilé àlọ́bí agbẹ́yẹyẹyẹ tún wá kú kọ́. Ọmọ ọlọ́pàá àpò ọmọ ẹ̀rù jẹ̀jẹ̀ àdúgbò. Tẹ́wọ́ pa kú bàbá oníwádé. Ọmọ kúlùkùlù sẹ́, ọmọ òjò tí balùwẹ̀ sẹ́wọ̀wọ̀. Iṣẹ́ làwọn ẹ̀kọ́ pẹ̀sì ní ìkòkò.
Ọbẹ̀ gbogbo ọmọ tí nù, ọmọ ọmọ jọra o. Eléyìí lọmọ ọmọ tí nù lókè àjàgbá. Ọmọ fóògùn mọ́, má fọlé apá ọ̀tún ẹ̀jẹ̀, apá ọ̀tún òfojú re wo ni ìmọ̀ràn kan tó sí ń gbà.
Ó ní
Ẹgbẹ́ pàjá lẹ́rìí tọ̀kánkán lérú. Ṣàngó àyà tí ń bẹ nídìí àyìn, ìlábẹ́rìn ìjọ. Yóò wọlé sùn.
Èrò ya ọmọ rẹ̀ sà.
Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n kù pàlàbúrò rẹ̀.
Máa bọ̀ ń ta.
Wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ la yóò lè dá ṣe.
Ọmọ yìí ọmọ ń dá nǹkan lẹ̀.
Wọ́n mẹ́nu.